I will go straight to what I did last 4 days ago. The reason why I did it. I was asked to stand up and to go and do it spiritually. I slept. I am very, very, I have a gift of revelation by Almighty God. At times, I see what God plans for me ahead before it happened. I was sleeping that day, and the voice came to me and said, "Please stand up. You said you love Asiwaju and he has been assisting you." I said, "Yes." "Stand up, go and do this, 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 this for him."
Ọláìyá Igwe, Ọláìyá Igwe, wàláyé ẹni tí jù. You no dey shame. Àbí wetin I dey yarn sef? Who go shame the shameless? Pẹ̀lú ẹ̀sìn tó fi ra ẹ ṣe, tó fi career ẹ wọ́lẹ̀ torí Tinubu, ó sì tún lẹ́nu ọ̀rọ̀. Ojú gbà mí tì fún ẹ. Ẹ wo bàbá àwọn èèyàn kan, ẹ wo ọkọ àwọn èèyàn kan, wo bó ṣe ń disgrace àwọn ọmọ ẹ, tó ń disgrace ayé ẹ, tó ń disgrace Nollywood, Yorùwood, tó disgrace àwọn ìyàwó ẹ. You should be ashamed of yourself, Ọláìyá Igwe. O tún ní guts, o bọ́ síta níwọ̀ tó yẹ kó tilẹ̀kùn mú rí, kó apologize ipò go too far. Eye service lásán lásán nìkan tó ṣe, it's baseless, it's meaningless, rádaràdá ló ṣe. O tún wá bọ́ síta, ìwọ o wá sọ yí pé o ní gift o, Ọlọ́run ló sọ fún ẹ pé kó o lọ ṣe. Jọ nítorí Ọlọ́run o, kátẹ̀ wá gbà torí Ọlọ́run gbogbo wa dẹ̀ máa parọ́ mọ́ báyìí. It is well. Kátẹ̀ wá sọ pé Ọlọ́run ló sọ fún ẹ pé kó lọ ṣe nǹkan tó ṣe, Ọláìyá Igwe, Ọlọ́run ló tún sọ fún ẹ pé kó gbé kámẹ́rà dání kán fídíò ẹ̀? Rárá o, Ọlọ́run ṣe confusionist. Bíbélì sọ wípé ohun tí ọwọ́ ọ̀tún ẹ̀ bá ń ṣe, má ṣe jẹ́ kí ọwọ́ òsì ẹ̀ mọ̀. Kí Ọlọ́run tilẹ̀ wá, kẹ́mi Ọlọ́run sọ fún ẹ pé wá lọ ṣe fún o, ó ní o gbé kámẹ́rà dání kó gbé sí gbogbo ayé. O ò lè bọ́ sí hòhò nínú kọ́lọ́fín inú yàrá ẹ kó o sú gbogbo ire yẹn ókè, kó tiẹ̀ wá jẹ́ Olúwẹ̀rí Màgbójò náà ló fẹ́ gbéṣẹ́ rán àtàwọn ẹja, kó tiẹ̀ wá lọ sétí òkun yẹn, kó dẹ̀ rọra ṣe nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀, kó dẹ̀ máa lọ. Èwo ni kámẹ́rà? Clout chaser lásán lásán. Ẹ mọ̀ wípé career yín lẹ fi ń jóná yẹn, lẹ ń dáná sun. Ìsìnrí yín bá wí, ó ti wá débẹ̀ o. Ẹ̀yin Yorùwùdù olóòórùn, Mr Latin, Babájídé Kòsọ́kọ́, Bàbá Adébáyọ̀ Sàlámì àti gbogbo yín tó kú àgbààgbà tó ń bẹ nínú Yorùwood, tí ẹ bá bọ́ síta kẹ́ ẹ fún Ọláìyá ní suspension, disgrace tó fún gbogbo ẹ̀yin Yorùwood, ẹ jẹ́ pírígìdì ẹgbà, because nǹkan tó Ọláìyá Igwe ṣe yìí, ẹ máa fún ní suspension ni. It's a slap on your face nínú Yorùwood and it's a disgrace to the Yorùwood and the film entertainment industry. Kí ló dé, Ọláìyá Mr Money? Ṣé eye service náà ló pa ẹ́ kú? Ọba àwọn ẹ kó wọnú odò lọ, kó lọ bólúwẹrí nísàlẹ̀ odò. Bí Tinubu ò ní wọlé, kò ní wọlé. Ok, nítorí eléyìí tó ṣe lọ́jọ́ sí, ó padà yọ mọ́tò àti ilẹ̀. Ó wá ti ń to iṣẹ́ pé tó bá ti wí ni o kán lè fún ẹ ní commissioner for what àbí minister for what. Ṣe ráyé, ṣe rí wọn, ṣe ráyé wọn? Anywhere belle face, it is about them, not about Yorùbá land. Ọmọ Yorùbá tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ tọ́rọ̀ fẹ́ yé sórí gbogbo àwọn Yorùwùdù ìṣe bẹ́ẹ̀ rí bá ṣe máa ń fún wọn jẹ. Ẹ kàn ròyìn pé bíyà kan fún wọn jẹ ní àná dirty. Most of them, kì í ṣe gbogbo wọn, most of them, lifestyle wọn dirty gan, ó ń rùn gan ni. Ara proof lẹ ti rí. Mo bí ẹ̀yin náà, ẹ bí wọn. Ìjọ wo lẹ ti rí wọn, gbogbo wọn bí wọ́n ṣe ní chapter by chapter, Ogun State chapter, Lagos chapter, Ìbàdàn chapter? Ìjọ wo lẹ ti rí wọn tí wọ́n ti kóra wọn jọ, tí wọ́n ti ṣe nǹkan kan tẹ́ ẹ lè rí tọ́ka sí ní each state nílẹ̀ Yorùbá tán sọ pé àwọn Yorùwood, àwọn ni wọ́n ṣe lé láyéláyé? Àfi mu wá mu wá kọ́ máa ṣe fíìmù. Wọ́n dẹ̀ máa ń léra wọn léré ni. Ẹ lọ wáyé wọn lórí YouTube, very useless movie kan kún bẹ́ẹ̀. Àwọn movie míì kòkàn tí ẹ lórí kò nídìí, gbogbo ẹ̀ rádaràda.
The same set of face every time nínú ilé, nínú ilé. Ẹlòmíì, ẹyàn kan ṣoṣo tó bá máa act fíìmù márùn àbí mẹ́fà, irú scene kan náà ló máa act. Ìgbà míì gan, the same background, very useless movie tó kàn ṣe kiri. Wọ́n kàn sọ́ra wọn di nuisance, wọ́n ti di dìgbòlugi. 1 cent, ₦1, wọ́n lè para wọn kú torí ẹ̀. Wọ́n dẹ̀ tí inú wọ́n dẹ̀ tí ń ta wáyé wọn wá bọ́ síta. Ọlọ́run ló ní kó lọ ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ni tó bá ti yí mọ́ yín lọ́wọ́ tán, Ọlọ́run ló dẹ́kù. Ẹ̀dẹ̀ kú mọ̀ pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá sọ pé òun mọ̀. Àní Ọlọ́run tẹ̀ wá sọ fún ẹ pé kó lọ ṣe. Ṣé Ọlọ́run ní o gbé kámẹ́rà kó wá ṣí ẹ̀ sí gbogbo ayé? Ẹ kó sí lọ, ẹ̀ ní tìjú. Ẹ̀yin tó yẹ kẹ́ tender apology wípé kẹ́ everybody forgive yín, kò tí ì yẹ yín nǹkan tẹ́ ṣe yìí o. Career yín ló ń jóná lọ tẹ́ ẹ̀ tí mọ̀ yẹn. Ẹ wá wo iye ọdún tẹ́ tí ń forí lù bọ̀, tẹ́ tí ń rù bọ̀. Àsìkò tó wá tẹ́ ti wá dé, tẹ́ wo èjì yín, everybody ló mọ̀ pé close pa MC nìyí. Ṣó dìgbà tẹ́ bá ṣẹ̀sín dọjọ́ alẹ́ yín, tí ẹ bá mú ayé yín, career yín tẹ́ ṣáná sí tó jóná torí pé ẹ fẹ́ please MC, kẹ ojú yín tó là? You see, ẹ ti rí báyé ṣe kẹ̀yìn sí yín, ṣe rí bọ́n ṣe gbogbo ojú yín. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ expect, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ bá. Ẹ ló sì kú part two, à ń dúró dè yín fún part two. Ó dẹ̀ pé part two yẹn láyé yín á ti rí gán, wàláhì á jóná, kò ní sí eérú ẹ̀. Ẹ bring the part two out. Àwa challenge yín. Ọláìyá Igwe, bring the part two ẹ̀sìn ẹ̀ jáde, kó wá wo nǹkan tí gbogbo wa máa fi ẹ́ dá lára. Ṣẹlẹ̀ wà shameless ni ìyẹn olóòórùn. Àwọn ọmọ ilé ìdá ganan, àwọn ọmọ ilé ìdáná, àwọn ìyàwó tí eléyìí ń ṣọkọ lórí wọn, àwọn dà? Ṣé ní tìjú ni? Ṣé nu yín ò ká ọkọ yín ni? Ẹ̀yin ọmọ tí Ọláìyá Igwe, ṣé ẹ lè bá bàbá yín sọ̀rọ̀ bó ṣe ń disgrace ayé yín ni? Kẹ wá bọ́ síta nínú public place. Ẹ sì mọ Yorùbá, wọ́n bá ti ní ọmọ Ọláìyá lélẹ́yìí kan, imagine irú ojú tó máa fi wò ẹ́. Wọ́n rí ìhòòhò ẹ rí, ìhòòhò Ọláìyá náà máa gbé sí ẹ lára. Ó lè múra ní gidigidi báyìí ni. Anywhere tẹ bá dé àti ìyàwó ẹ̀, bá sọ pé ìyàwó Ọláìyá, nǹkan tó máa kọ́kọ́ wá sí mind wọn ò ní ìhòòhò yẹn. Ẹ tí mọ̀ pé ti bà yé ara yín jẹ́. Ẹ kó sì dáná Ọláìyá ẹ̀rùn.